Otasansan Radio and TV. A wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Allahu Akbar.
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 بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
والضحى والليل إذا سجى. ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى. ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى. ووجدك ضالا فهدى. ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر. وأما السائل فلا تنهر. وأما بنعمة ربك فحدث. الله أكبر.
Allahu Akbar.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
Allahu Akbar.
الله أكبر.
Allahu Akbar.
ولله الحمد. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا. إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب. Allahu Akbar.
Allahu Akbar.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
Allahu Akbar.
Allahu Akbar. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. La ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar. Walillahil hamd. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
Utibatu hudiya. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله قديم الوجود عميم فلله وجود خالق أفلاك مدبرا وبدل لأسياء ومصاورها. أحمده حمدا من وفقه فرفعها وأشكره على إدراك ذي الحجة ويوم عرفات. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له إله جل وحل آن ما تلي في ساعته وصافه وأشهد أن شهيدنا ونبينا محمد صلى الله عليه وسلم. الحمد لله رب العالمين. Adúpẹ́ fọ́lọ́run, adúpẹ́ fọ́lọ́run o.
Alhamdulillah.
Ẹ jẹ́ àtúntò ọpẹ́ náà lẹ́ẹ̀kan.
Alhamdulillah Rabbil alamin.
Ọba tá a gbé ọpẹ́ fún òun náà lọ́ba kan ṣoṣo, ọba tó ń dúró tì wá látìsín títí dọdún ní, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Lẹ́sìn kòró ló ṣe yídì, ṣùgbọ́n lọ́dún ní Ọlọ́run ní ká péjú pésẹ̀ ní yídì tọdún ní.
Alhamdulillah.
Lọ́dọ̀ Ọlọ́run o. Níwọ̀n bá ìbánisọ̀rọ̀ ṣókí, adúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Oníwùtúbà tòní ó ló ń pè wá o, ọkùnrin wa, obìnrin wa, fún ọjọ́ òní, ọjọ́ tó yẹ pé ọjọ́ ọ̀mọ́lẹ̀ ni, ọjọ́ tí Ọlọ́run ọba tó gbé Islam lé ànábì wa Ibrahima tó gbélé lọ́wọ́ tó fi ń jẹ́ àpẹẹrẹ gbogbo tí ń jẹ́ ìgbàgbọ́.
Salatu wa
Iṣẹ́ ájì ó jẹ́ pàtàkì. Ànábì wa Muhammad Ọlọ́run mọ́sá wọlé aṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alaihi wa sallam. Sallallahu alaihi wa sallam.
Ọlọ́run má jẹ́ ọmọ àpàdà sí i.
Àmín.
Ọlọ́run aṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alaihi wa sallam.
Ẹ̀jẹ̀ amọ̀rọ̀ sẹ́sìn yìí o. Ẹ mọ̀ pé àfáà tó pé ọjọ́ àdánwò lọ́jọ́ òní jẹ́ fún ànábì wa Ibrahima.
Alayhi salatu wa salam.
Ọba tó pàṣẹ ẹ̀ mọ́sá máa pàṣẹ àwa náà.
Àmín.
Máa túbọ̀ pàṣẹ àwa bàbá olùkọ́.
Àmín.
Àti sí ànábì Muhammad.
Sallallahu alaihi wa sallam.
A máa lọ lé báyìí, kọ́lọ̀ ń jẹ́ agúnlẹ̀ láyọ̀.
Àmín.
Ẹran wa tí a ní apá lónìí, kọ́lọ̀ ń mọ̀sí lẹ́ran ọ̀hún.
Àmín.
Ọlá aṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alaihi wa sallam.
Ọlá àánú Ọlọ́run mọ̀sí lẹ́ran ọ̀hún o.
Àmín.
Jẹ́ ká tó pa mí lẹ́ẹ̀mí.
Àmín.
Ọlá àánú Ọlọ́run. Àwọn tá a fẹ́ pa tọdún náà ní kọ́lọ̀ ń jẹ́ àtúnpàtẹ̀ mí.
Àmín.
Ìlú tọ́lọ́run èyí tọ́lọ́run wá ṣe fún aníkòyí, àdúpẹ́ fún ọ̀rọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Yóò máa bẹ bẹ́ẹ̀ títí lọ láéláé.
Àmín.
Ọlọ́run mọ́sá àbánisẹ́ bẹ́ẹ̀.
Àmín.
Ọlá àánú Ọlọ́run. Ọlọ́run mọ́sá wọlé aṣáájú ẹ̀dá fún wa. Alága wa òun náà ní ní èsìn, òun náà tún ní ní ọdún ní, kọ́lọ́run wọlé aṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alaihi wa sallam. Sallallahu alaihi wa sallam.
Má fi lè sọ̀pin gíga rẹ̀.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ń bẹ́nu sáì jẹ́ kí wọ́n máa ga sí i.
Àmín.
Bẹ́ẹ̀ lómi ẹ̀ tún bọ́ ọbẹ̀ náà sáàjẹ́ kí wọ́n máa ga sí i.
Àmín.
Gbogbo ẹni tó bá ti ń bọ́ sórí ìjọba, Ọlọ́run mọ́sá máa gbé dépò tó ga.
Àmín.
Nílùú kò Ọlọ́run mọ́sá àgbà síbẹ̀ fún wa.
Àmín.
Gbogbo ọmọ wa tí wọ́n wà ní ìdálẹ́, akí gbogbo ẹ̀yin ìjòyè o látòkèdélẹ̀, abára wa dúpẹ́. Ọlọ́run ní kò ní o tún ṣojú wa.
Alhamdulillah.
Ọlọ́run mọ́sẹ̀ lè láṣẹ máa fún wa.
Àmín.
Ọlọ́run aṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alaihi wa sallam.
Aṣíwájú gbogbo ọmọ àlùkò yìí tó tún wá jẹ́ páwọn náà láṣíwájú àdínì gbogbo mùsùlùmí lẹ́ẹ̀kọ́ yìí, mọ̀jẹ̀ ọmọ àpadà sí.
Àmín.
Ọlọ́run má fi bú wa o.
Àmín.
Ṣàánú wa o.
Àmín.
Kọ́ Ọlọ́run bá ní fi yìn bàbá wa kọ́ bá ní fi yìn wọ́n délẹ̀.
Àmín.
Kọ́ má kájú kú rẹ o.
Àmín.
Ọlọ́run aṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alaihi wa sallam.